Ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ o bàbá. His name is higher above all the names. His name is Jesus. His name is Lord. His name is higher above all the name. His name is Jesus. His name is Lord. Is Lord. Is Lord. Amen. He has risen from the dead. He is Lord. Every nation bow, every tongue confess that Jesus Christ is the Lord, is Lord, is Lord, is Lord. Amen. He has risen from the dead. He is Lord. Every nation bow, every tongue confess that Jesus Christ is the Lord. Ta ló lágbára o? Jésù ló lágbára àtògo. Nínú ayé wa o, Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára o? Jésù ló lágbára àtògo.
Àtògo.
Nínú ilé wa o, Jésù ló lágbára, ọba títí láé.
Jésù ló lágbára.
Ta ló ní ṣẹ́gun o? Jésù ló ní ṣẹ́gun àtògo.
Àtògo.
Nínú ẹbí wa o, Jésù ló ní ṣẹ́gun, ọba títí láéláé.
Jésù ló
Ta ló ní dáǹdè? Jésù ló ní dáǹdè àtògo.
Jésù ló dáǹdè Àtògo.
Nínú ayé wa o, Jésù ló ní dáǹdè, ọba títí láéláé.
Jésù dáǹdè.
Covenant keeping God.
God, there is no one like you.
Alpha,
Alpha Omega.
There is no one like you. Hallelujah.
Covenant keeping God.
There is no one
There is no one like you. Alpha Omega. There is no one like you. Covenant keeping God.
There is no one like you.
There is no one like you.
Alpha Omega, Jehovah, there is no one like you.
Alpha Omega. There is no one like you.
Hallelujah. Covenant keeping God.
Covenant keeping God.
There is no one like you.
There is no one like you.
No one like you.
Alpha Omega, Jehovah.
Alpha Omega.
There is no one like you. Mummy, daddy, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us begin to thank the Lord.
Yes, òní ni last Sunday oṣù kejì.
There is no one like you, Ọba àwọn ọba o.
Yes, kò sẹ́ni tó dàbí Ọlọ́run.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, there is no one like you.
Ọba tó ń tú wa sílẹ̀, ọba tó ń dá wa nídìí, ọba tó ṣẹ́gun fún wa, ọba tó sọ ọ́ dalábùkún fún, ẹ jẹ́ máa yìn ín.
Covenant keeping God, King of glory, Lord of mercy. Ah, there is no one like you, Shaddai, omnipotent God.
Sẹ́ni tó dàbí Ọlọ́run. Ẹ̀yin náà ṣàní atóbi jù ọba lọ.
Alpha Omega, oh, there is no one like you.
Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, olúwa àwọn olúwa.
King of glory, Lord of mercy, there is no one like you.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o.
I am that I am, there is no one like
Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo ò mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi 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 o ju gbogbo òrìṣà tí ń bẹ láyé. Màkà oríkẹsí oríkẹsí màkà oríkẹsí oríkẹsí màsántì oríkẹsí mà. Jésù Kristi Olúwa wa.
Alpha Omega.
Amen.
Amen.
Amen. Ẹ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́.
Amen.
Olúwa, mo yìn fún nǹkan ṣe fún mi nínú oṣù Fẹ́bárì
Let us thank the Lord once again
Olúwa
yìí.
for everything you did for me in the month of February.
Ẹ dáàbò bò mí tọmọtọmọ, tilétilé mi.
You protected me and myself and my home.
Ẹ dáàbò bò mí tẹbítẹbí mi.
You protected my family as well.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Let's begin to worship the name of the Lord.
Ní orúkọ Jésù, ní orúkọ Ọlọ́run ayérayé, ó ṣé o.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run adúpẹ́ àyàn lógo nínú oṣù Fẹ́bárì iṣẹ́ tẹ dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa, ẹ̀já sọmọ nù. Láti February 1st títí di end Sunday yìí, ẹ̀já sọ rere nù, rere ò sọnù mọ́ ọ lọ́wọ́. Ọtóbi jọba ìyanu, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ó ṣé. Agbẹ́yìnga, àfìfórúkọ yín, àfògo forúkọ yín, torí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run, ẹ̀yin nìkan ni ọba àwọn ọba, ẹ̀yin ni Olúwa àwọn olúwa, títóbi náà àwọn ọ̀run, ó ṣé. Ta ló dà bẹ́ẹ̀ yọ Ọlọ́run láyé àti lọ́run, ọba tí ń ṣe ohun tẹ́nìkan lè ṣe? Thank you, Jesus. Thank you, Lord. Thank you, the King of Kings. Thank you, the Lord of Lords, omnipotent, omniscience. Jésù Kristi Olúwa wa. Amen. Káwa sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́ rí yín.
Lord, I want to see you.
Yes. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, mo fẹ́ rí yín.
New week, I want to see you.
Lórí iṣẹ́ mi, mo fẹ́ rí yín.
Over my work, I want to see you.
Lórí ìwọlé mi, lórí ìjáde, mo fẹ́ rí yín.
Over my going out and my coming in, I want to see you.
Lórí ìdáwọ́lé mi nínú ọ̀sẹ̀, mo fẹ́ rí yín.
Over every of my endeavors this week, I want to see you.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí yín, Olúwa ẹ dáríjì mí.
Everything that will not allow me to see you, forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ fà ní gbogbo ọ̀nà mi, Olúwa ẹ dáríjì mí.
Everything that will not allow me to see you, Lord, please forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kẹ́ fi tóbi hàn nínú ayé mi, nínú ilé mi lọ́sẹ̀, Olúwa ẹ dáríjì.
Everything that will not allow you to show your awesomeness in my life, please forgive me.
Olúwa ẹ jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú wa ni mo fẹ́ rí lọ́sẹ̀ yìí, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìpè mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kẹfà nínú ayé, Olúwa ẹ wá dáríjì. Olúwa ẹ wẹ̀ mí tọkàntara. Olúwa ẹ sọ mí di mímọ́. Olúwa ẹ sọ mí di mímọ́. Olúwa ẹ sọ ọmọ mi di mímọ́. Ọmọ kọ́ máa yí ọmọ ní. Olúwa ẹ sọ wá di mọ́, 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 sọ wá di mọ́. Olúwa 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 sọ wá di mọ́. Ẹ jẹ́ á máa sọ fún Ọlọ́run, Olúwa ẹ jẹ́ n rí lọ́sẹ̀ yìí.
Lọ́sẹ̀ yìí, Olúwa jẹ́ kí n lọ́sẹ̀ yìí.
Olúwa jẹ́ n rí lọ́sẹ̀ yìí lórí mi, lórí àwọn ọmọ mi. Olúwa jẹ́ n rí yín. Ẹ jẹ́ á máa sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ n rí yín.
Over my children, over my house, let me see you.
Lórí ohun gbogbo tí mo ti ń làkàkà tó mi ò tẹ̀ lọ́sẹ̀, Olúwa jẹ́ kọ́ mi kó tẹ̀.
Oh Lord, let me see you. Over everything that I've been trying to get that I've not been able to achieve, let me see you.
Olúwa jẹ́ n rí lọ́sẹ̀ yìí. Olúwa jẹ́ n rí ìwà láàyè yín.
Let me see you this week. Let me see you, Lord.
Jẹ́ n rí títóbi gbogbo ọ̀nà mi lọ́sẹ̀ yìí.
Let me see your manifestation.
Olúwa farahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba nínú ayé mi lọ́sẹ̀, nínú ìwọlé mi, nínú ìjáde mi ni.
Manifest yourself as the King of Kings in my life.
Olúwa farahàn nínú ayé mi.
Going out and my coming in. Lord, manifest yourself.
Olúwa tọ́ṣiṣẹ́ mi.
Lord, order my steps.
Olúwa bá mi rìn. Olúwa bá mi jáde. Olúwa bá mi wọlé.
Lord, walk with me. Go out with me, come back with me.
Olúwa jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, nínú ọ̀sẹ̀, Olúwa jẹ́ n rí yín. Lórí àwọn ọmọ mi, lórí ilé mi, lórí ẹbí mi, Olúwa jẹ́ n rí yín. Olúwa farahàn nínú ayé wa lọ́sẹ̀ yìí. Olúwa farahàn nínú ayé wa lọ́sẹ̀ yìí. Olúwa farahàn gẹ́gẹ́ bí ọba ọba. Olúwa farahàn nínú ìwọlé mi, nínú ìjáde mi àti mi àtàwọn ọmọ mi. Olúwa jẹ́ n rí ìwà láàyè yín. Màkàórí kẹsùn kẹsímà, kàórí kẹsùn kẹsímà. Jẹ́ n rí títóbi yín nínú iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀ yìí. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára nínú ìpè tí ọ̀sẹ̀. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ ìyanu nínú ìrìn tọ̀sẹ̀. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára yín. Olúwa sọ̀rọ̀ yín di mímọ́. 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 Màkàórí kẹsàn-án kẹsímà, kàórí kẹsàn-án kẹsímà. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún béèrè fún agbára Ọlọ́run.
Let us ask for the power of God.
Agbára tí màá fi rìnrìnàjò ọ̀sẹ̀, ẹ jẹ́ àdúrà yẹn o.
Power that will help me to work this week.
Ẹ wo. Ní ọjọ́ Friday, ọ̀run mo lẹ́ já gbàdúrà.
On Friday, I said, let us pray.
Mo ní ẹ jẹ́ á gbàdúrà bọ́lọ̀ ṣe darí. Ẹ bá rí ìran tọ́lọ̀ fi hàn mí lẹ́yìn ìgbà tí mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
If you see the vision God showed me after Friday's prayer,
Ọlọ́run ní òun oníṣẹ́ pé látọ̀ òun sọ̀kalẹ̀ láti wá ṣiṣẹ́. Mo rí hall yẹn bí hall yẹn ṣe tóbi tó.
God said he's the owner of the work.
Ó dẹ̀ kó gbogbo ìdọ̀tí tó wà nínú ẹ̀, ó dẹ̀ ń kó jáde.
As big as the hall was, he was taking out all the dirt in the hall and cleaning the hall.
Ó dẹ̀ fọ́ hall yẹn mọ́. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́ pé kí ni ìran yìí túmọ̀ sí? Ó ní gbogbo ogun ayé wa.
And
Ó ní ṣe bóun ti pè é, á ti pè òun sínú ayé wa pé kóun wò wá sàn, kóun ṣiṣẹ́ agbára nínú ayé.
I asked the Holy Spirit the meaning of the vision.
Ó ní gbogbo ìṣòro ayé wa ló ń ṣe kí ni?
He said he has wiped away all the dirt, all the problems of our life.
Ó ti pọ̀ jáde. Ó ní kò sẹ́nì kankan nínú wa tó ní gbégbá ọpẹ́.
And there's nobody, there's no one in our midst that will not testify.
Ó ní kò sẹ́nì kankan nínú wa tó ní yin Ọlọ́run lógo.
And there's nobody that will not thank God in our midst.
Mo bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Almost 2 hours mo sì ń gbé Ọlọ́run ga pé Olúwa ó ṣe fún ìrìn agbára tó Ó ní ẹja sọ fún Ọlọ́run láì pé bá ṣe ń wọnú oṣù Máàṣì lọ, à ń wọbẹ̀ tógótógó.
For almost 2 hours, I was so thanking God for what He did on Friday. As we are going into the month of March, we are going with our glory.
À ń wọ oṣù Máàṣì lọ pẹ̀lú ìyanu.
We are going with miracles.
À ń wọbẹ̀ pẹ̀lú ìbùkún.
We are going with with blessings.
Ṣùgbọ́n nílò agbára láti lè fi gba ire wa.
We need the power of God to be able to take our blessings.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ jẹ́ ká wà láti bá ṣe wà níwájú Ọlọ́run. Mi ò fẹ́ ká máa ṣe ká máa ṣiṣẹ́ kankan tó bá ti wà ní wákàtí kan tá máa lò yẹn.
Let us be at alert as we are in the presence of God.
Ẹ jẹ́ wà, ẹ jẹ́ ká fi ṣe business.
Do not have a divided attention for the one hour that we're spending.
Má ṣeré mọ́. Ó tún sọ wípé òun ti sọ̀kalẹ̀ sáàárín wa lọ́tún tí máa bẹ òun tún fẹ́ máa ṣe ìyanu lọ́tún nínú ayé wa.
He has come down in our midst in a new way to do his wonders.
Mo wá sọ fún wa, èmi kọ́lẹ̀ wá wá, mi ò lágbára kankan tí mo lè ṣe fún wa, mi ì tẹ̀ ní anything. Tó bá darí pé kí ṣe báyìí, mi ò lè gbà á.
You are not here to but to seek God.
Ohun tó bá darí mi, mi ì tẹ̀ ní kankan tí mò ń fẹ́ nìkankan.
I don't even have power for anything.
Thank God, orí prayer line la wà. Mi ò fẹ́ nìkankan ní kankan ju agbára Ọlọ́run.
Thank God we are on prayer line. There's nothing I can give anybody than the power of God.
Ẹ sọ fún Ọlọ́run.
Let us pray.
Ọlọ́run ẹ̀mí mímọ́, gbé agbára wọ̀ mí.
Holy Spirit, empower me.
Dáná agbára tí màá fi gba ire nínú oṣù kẹta tí mò ń lọ yìí.
Ignite your fire that will make me to receive my blessing in the month of March.
Agbára tí màá fi gba ìbùkún mi, agbára tí màá fi gba ire mi, tí màá fi rí ògo mi lò tọmọtọmọ àtọkọ àtaya.
Power to receive my blessings, the power to be able to use my glory and myself, my spouse, and my children.
Olúwa, dáná agbára náà sínú ayé wa.
Lord, give us the power.
Olúwa, dá sínú ayé wa. Tí Ọlọ́run bá dáná agbára sínú ayé wa, iṣẹ́ tá à ń lépa tí ò tẹ̀ á lọ́wọ́ yẹn á tẹ̀ wá lọ́wọ́.
Ignite your power in us. If God ignite his fire and his power in us, that job you're looking for will come easily.
Ó yẹ ẹja sọ fún Ọlọ́run. Olúwa, dáná agbára sínú ayé mi.
Let us begin to pray.
Ó yẹ àdúrà lórúkọ Jésù.
Ignite your fire and your power within me.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára, Olúwa, dáná agbára, iná agbára, Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́.
Let us begin to
Olúwa, rọ̀jò iná agbára sínú ayé wa láti ìrìnàjò fẹ́ má ṣì. Olúwa, dáná agbára. Olúwa, dáná agbára. Olúwa, dáná agbára. Olúwa, dáná agbára. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Iná àṣẹ àtagbára, Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasuntori. Isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Makuri kasanta kori kashima, kauri kasuntori kashima. Muri kasanta kori kashima, kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasuntori kashima. Iná àṣẹ àtagbára, Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Iná agbára láti rìn àjò ọ̀sẹ̀ yìí, iná agbára tá a máa fi rìn àjò ọ̀sẹ̀ tọmọtọmọ tilétilé wa. Olúwa, dá sínú ayé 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 wa. Ẹ̀mí mọ́ wà ní agbára. Olúwa, wà ní agbára. Olúwa, wà ní agbára. Olúwa, wà ní agbára. Isirika orika santa korika shima kaurika santurika shima. Isirika orika santa korika shima kaurika santurika shima kaurika sima. Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen.
Amen. Amen.
Jesus' Fire.
In Jesus' name. Fire.
Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ ìrìnàjò ọ̀sẹ̀ yìí pẹ̀lú agbára yín.
I want to walk this journey this week with your power.
Fẹ́ ní àníkù àtàníṣẹ́kù nínú ọ̀sẹ̀ yìí.
I want to have excess and abundance and excess.
Mo fẹ́ kí ẹ̀yin Ọlọ́run kẹ́ ṣílẹ̀kùn àánú lé mi lórí nínú ọ̀sẹ̀ yìí.
I want you, God, to open the door of mercy upon me this week.
Ohun gbogbo tí bá dání lọ́sẹ̀ mo fẹ́ kó yọrí sí rere. Olúwa, rọ̀jò iná àtagbára yín sínú ayé mi.
Whatever I lay my hands upon to do, let it prosper. Lord, rain your power and your fire in my life.
Olúwa, rọ̀ sínú ayé mi. Olúwa, rọ̀ sínú iṣẹ́ mi. Olúwa, rọ̀ sínú ìdílé mi.
Rain your mercy upon us this week.
Olúwa, gbé mi wọ̀ pẹ̀lú àkọ̀tun agbára yín. Ó yá, àdúrà lórúkọ Jésù.
Give me a new power. Let us begin to pray.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tó ń jẹ́ alágbára, màkúríkà súntúríkà ṣímà, ìsíríkà oríkà súntúríkà ṣímà, káoríkà súntúríkà ṣímà, màkúríkà súntúríkà. Olúwa, dáná agbára ẹ sínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí, nínú ọ̀sẹ̀ tuntun, iná àṣẹ àtagbára, Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa láti ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa, dá sínú ayé wa. Iná àṣẹ àtagbára láti ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa, dá sínú ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi àti ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀. Olúwa, dáná agbára sínú wa. Olúwa, dáná agbára sínú ayé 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 wa. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Òjò iná agbára, Olúwa, dá sínú ayé wa, dá sínú ayé ọkùnrin, dá sínú ayé obìnrin, dá sínú ayé ọmọdé, in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa.
Jesus.
Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name. A ti gba agbára, a ti gba àṣẹ, ẹ já wa sọ tẹ́lẹ̀.
We have received power, we have received authority.
Ìwọ ọ̀sẹ̀ tuntun, ìwọ oṣù tuntun, Ní ọ̀sẹ̀ yìí sì, a bọ́ sọ̀sẹ̀ tuntun.
You this week, New month.
A bọ́ sí oṣù tuntun.
By this week, Tuesday, we'll go into new month and new week.
Ìwọ ọ̀sẹ̀ tuntun, ìwọ oṣù tuntun, gbọ́rọ̀ Olúwa.
You this new week, you this new month, hear the word of the Lord.
Gbogbo ohun tọ́lọ́run dá, o ò lè gbàbọ̀dè tì mí. Afẹ́fẹ́ ni, òjò ni, iná ni, atẹ́gùn ni, òru ni, ọ̀sán ni, òòrùn tó fẹ́ ràn ni, òjò tó fẹ́ rọ̀ ni, gbọ́rọ̀ Olúwa, o ò lè gbàbọ̀dè tì mí.
Everything God has created must not aid and abet evil against me. But the rain, the breeze, the night, the day, this rainfall that is about to fall, the snow. You will not aid and abet evil against me.
O ò lè gbàbọ̀dè tì àwọn ọmọ mi. O ò lè gbàbọ̀dè tí ọmọ ọmọ ọkọ máa yá mọ́.
You will not aid and abet evil against my children.
Ó yẹ sagbára nù kúrò lórí ayé mi.
You will not aid and abet evil against my family. Lose your power over Use your power over my children.
Sagbára nù lórí ayé àmọ́ mi. Iṣẹ́ ibi tó bá rán ẹ, o ò lè jíṣẹ́ fún mi sẹ́.
Every evil that is programmed into you will not work against us because you have received the power of God.
Torí pé mo ti gba agbára Ọlọ́run. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
In
Ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, mo pa á láṣẹ ni. Ìwọ atẹ́gùn tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Yes, gbọ́rọ̀ Olúwa. Ìwọ atẹ́gùn tó ń bẹ nínú oṣù tuntun, atẹ́gùn tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, gbogbo ohun tọ́lọ́run dá pátá, o ò lè gbàbọ̀dè tì mí. O ò lè gbàbọ̀dè tí ọmọ mi, o ò lè gbàbọ̀dè tí ilé mi. Màkàórí kẹsùn torí kẹṣímà. Màkàórí kẹsùn torí kẹṣímà, káórí kẹsùn torí kẹṣímà, káórí kẹsùn torí kẹṣímà. Ìsíríkúrí kẹṣímà, káórí kẹsàntà kórí kẹṣímà, káórí kẹṣímà. Oòrùn tó fẹ́ràn nínú ọ̀sẹ̀ tuntun, oòrùn tó fẹ́ràn nínú oṣù tuntun tá a fẹ́ bọ́ sí, ó lè gbàbọ̀dè tì mí tọmọtọmọ, tilétilé mi. Òru tó ń bẹ nínú oṣù tuntun, òru tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, ọ̀sán tó ń bẹ níbẹ̀, atẹ́gùn tó ń bẹ níbẹ̀, òjò tó fẹ́ràn, ìrì tó fẹ́ sẹ́ni, gbọ́rọ̀ Olúwa. Gbogbo iṣẹ́ ibi tó bá rán ẹ ní ìlọ́po méje, ó yá padà bí tó ti ń bọ̀. Orí mi, orí ìṣẹ̀dá mi àtàwọn ọmọ mi kọ́, ọmọ kọ́ máa ya mọ́ kọ́. Ibi ó kéré ó tóbi kò lè yẹ ọ̀dẹ̀dẹ̀ mi nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ẹ pàṣẹ ni o, ẹ pàṣẹ o, ẹ má ní ẹ bá mi ṣe o. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròmí nínú ọ̀sẹ̀ yìí, rọ́lẹ̀ pa, ibi yóò lè jẹ́ tèmi. Mo dá ibi padà lẹ́yìn lórí ní ìlọ́po méje. Màkàórí kàtúntúrí kàṣímà ìsírí kàórí kàtúntúrí kàṣímà káórí kàtàntà kórí kàṣímà màórí kàtàntà kórí kàṣímà káórí kàtúntúrí kàṣímà káórí kàtúntúrí kàṣímà. Gbogbo ohun tó lòun dá, gbọ́rọ̀ Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, o ò lè jíṣẹ́ ibi fún mi, o ò lè jíṣẹ́ ibi fún àmọ́ mi, o ò lè jẹ́ iṣẹ́ ibi fún ọmọ kan máa ya ọmọ ẹnìkankan tá à ń bẹ ní prayer line orí òkè gbógun mi àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ lè jíṣẹ́ ibi fún wa. Gbogbo iṣẹ́ ibi kó máa padà bí sẹ́tí ń bọ̀ in the name of Jesus Christ. Torí pé ìwé mọ́ sọ pé tẹ́ bá dìde lẹ́ẹ̀kan, màá dìde sí lẹ́ẹ̀méje, ẹ máa dẹni ìṣubú níwájú mi. Gbogbo ẹni tẹ́ fẹ́ dìde ogun nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, ó yẹ ẹ máa ṣubú níwájú wa in the name of Jesus Christ. Ó yẹ ẹ máa ṣubú níwájú wa in the name of Jesus Christ. Ẹ máa ṣubú nínú ilé iwájú wa in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus.
Ẹ jẹ́ á ti gbàdúrà.
Amen. Let us pray.
Gbogbo ẹ̀dá alààyè tàbí inú obìnrin tá fi ọ̀bẹ gbé jáde.
Every human born of a woman
Tó fẹ́ dí ìṣeré mi lọ́wọ́ nínú oṣù tuntun tí mo fẹ́ bọ́ sí.
that may want to hinder my progress this week, that may want to hinder my joy this week,
Tó fẹ́ dí ayọ̀ mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ ní Deuteronomy 28:7, ó yẹ ẹ máa dẹni ìṣubú níwájú mi.
As is written in the book of Deuteronomy 28, verse 7,
Ẹ máa dẹni ìṣubú níwájú àmọ́ mi.
fall before me and before my family.
Ẹ máa dẹni ìṣubú níwájú ìṣeré mi.
Fall before our success, our progress this week.
Nínú ìlérí Ọlọ́run tẹ́ ní fún mi, ẹ lè dí mi, ẹ lè dí ìlérí Ọlọ́run lọ́wọ́ níwájú ayé mi nínú ọ̀sẹ̀ yìí o.
You cannot hinder the progress, the mercies of God in my life.
Gbogbo ẹni tó fẹ́ dí ìlérí Ọlọ́run lọ́wọ́ nínú ayé, ó yẹ ẹ máa dẹni ìṣubú.
Every power working against the blessings of God before me before me.
Ẹ ṣe dìde lẹ́ẹ̀kan, ó yẹ ẹ máa sá níwájú mi lọ́nà méje.
Begin as the coming in one fold, run in sevenfold.
Oṣù tuntun mo fẹ́ wọ ọbẹ̀ pẹ̀lú ìyanu ni.
I enter this week, this month with miracles.
Ẹ̀yin tẹ́ fẹ́ dí ìyanu mi lọ́wọ́ nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ó yẹ ẹ máa ṣubú.
Any power that may want to hinder my miracles, my blessings in this new month, fall before me in the name of Jesus.
Ẹ̀yin tẹ́ fẹ́ dí lẹ́tà ayọ̀ mi lọ́wọ́, ó yẹ ẹ máa ṣubú. Ẹ̀yin tẹ́ fẹ́ dí àánú Ọlọ́run lọ́wọ́ náà, ó yẹ ẹ máa ṣubú. Ó yẹ ẹ já sọ́ di àdúrà.
You that want to hinder the mercies of God, fall before me.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ gbọ́rọ̀ Olúwa.
In
Mo pa á láṣẹ ni gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtiríjú Ọlọ́run àlàyé. Gbogbo ẹ̀yin alágbára táwa náà Ọlọ́run ta kò rí, ìdílé ìyálẹ̀ ti dé, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè ni. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run òkùnkùn ni, ẹ̀yin tó ń jókòó sórí àwọn ni, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè dire mi lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ire mi tọmọtọkọ táyà mọ́ ni nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí. Gbogbo pílánì rere tọ́lọ́run ní fún mi, ẹ lè di lọ́wọ́ mọ́ o. Màkàóríkà símà, mo pa á láṣẹ, ó yẹ máa ṣubú Níwájú mi, níwájú àwọn ọmọ mi, níwájú ọmọ ọkọ máa ya ọmọ, ó yẹ ẹ máa ṣubú. Níwájú ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lórí òkè yìí, ó yẹ ẹ máa ṣubú. Múríkà sáríkà oríkà sóńtóríkà ṣímà. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà káóríkà sóńtóríkà ṣímà. Màkàóríkà sóńtóríkà ṣímà káóríkà santa kọ́ríkà ṣímà káóríkà símà. Gbogbo ẹ̀yin ẹ̀mí àtakò ire, ẹ lè bá mi rìn àjò ọ̀sẹ̀ tuntun lórí mi, lórí àmọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ̀yin ẹ̀mí àtakò ire, ẹ lè bá mi rìn àjò ayé mi nínú oṣù tuntun. Àtẹ̀mí àtàmọ́ mi, ó yá, mo pa láṣẹ ni, ó yẹ ẹ máa bì ṣubú. Màkàórí kẹsìmà, ọwọ́ Ọlọ́run kó wo sí lára. Idà náà kó máa bọ́lé yín lórí. Gbogbo ẹnikẹ́ni tẹ́ fẹ́ tako ire mi nínú oṣù tuntun yìí, gbogbo ẹnikẹ́ni tẹ́ fẹ́ tako ire mi nínú ọ̀sẹ̀ tuntun, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ tako ire iṣẹ́ ìránṣẹ́ nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa ṣubú níwájú wa in the name of Jesus Christ. Ẹ máa ṣẹ̀sín níwájú wa in the name of Jesus Christ. Ẹ dẹni àgbégbìn níwájú wa in the name of Jesus Christ. Makauri kasunturika shima. Isirika orika santa korika shima kaurika sunturika shima kaurika sunturika shima. Gbogbo ẹ̀yin agbára tẹ́ fẹ́ dí wa lọ́wọ́ láti rìn àjò ọ̀sẹ̀ yìí, ó yẹ ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ogun ọ̀run kó bì í ṣubú. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dí wa lọ́wọ́ láti gba ayọ̀ wa nínú oṣù tuntun, ó yẹ ẹ máa dẹni ìṣubú in the name of Jesus Christ. Isirika orika sima, makaurika sunturika shima, esarika orika sunturika shima, kaurika santa korika barika santa ka, esarika orika sunturika shima, kaurika sima. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ fẹ́ ní wá lára nínú oṣù tuntun, gbogbo ẹ̀yin alágbára tẹ́ fẹ́ ní wá lára nínú oṣù tuntun, nínú ayé ọmọ mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó yá, idà náà kó máa bọ́lé yín lórí. Ẹ ṣagbára nù. Ọ̀run kó kọlù yín. Ọ̀run kó kọlù yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń dí ẹ̀rí wa lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń dí ìlọsíwájú wa lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń dí ẹ̀rí wa, tẹ́ ń dí ẹ̀rí àmọ́ wa lọ́wọ́, ọkọ̀ máa ya mọ́ ni, ó yẹ ẹ máa ṣubú níwájú wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ó yẹ ẹ ṣubú dànù, ó yẹ ẹ dẹni àwátì in the name of Jesus Christ. Ogun ọ̀run kò fi ń ṣòfò dànù níwájú wa in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Ẹ jẹ́ á tún gbàdúrà.
Let us pray.
Nínú ọ̀sẹ̀ tuntun,
In this new week, in this new month,
nínú oṣù tuntun, mi ò ní ṣe kòǹgẹ́ bí tọmọtọmọ.
I will not meet any evil.
Àjálù àrélù bí ò ní wọnú ilé wa.
No evil shall come near us.
Àní l'accident ara, àní l'accident ẹ̀mí.
We will refuse every form of accident, physical and spiritual.
Lẹ́tà ọ̀fọ̀, lẹ́tà ìbànújẹ́, mi ò ní bá wọn gbà á.
We refuse letter of sorrow.
Mi ò ní kọ lẹ́tà ìbànújẹ́ sílé.
We will not write sorrowful letters.
Ẹni tí bí máa kàn tó máa fi kàn mí kò ní kàn mí tilétilé mi.
Anyone that is going to that evil shall affect will not, no evil shall come near anybody near us.
Ogun àkóbá àdábá kò ní ya ọ̀dẹ̀dẹ̀ mi. Atẹ́gùn tó máa fẹ́ kò gbọ́dọ̀, kò ní ṣe lòdì sí mi.
The breeze of this week, of this month will not work against us.
Mọ́tò tí máa gbé jáde tọ́mọ ọkọ máa yá mọ́ máa gbé jáde, wọn ò ní l'accident ara, wọn ò ní l'accident ẹ̀mí. Ó yẹ ẹjẹ́ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yẹn, ẹjẹ́ gbàdúrà yẹn.
Our cars are blessed to refuse every accident. In the
Makauri kasuntori kashima kauri kasanta kori kashima kauri kasima. Ìwọ ọ̀sẹ̀ tuntun, ìwọ oṣù tuntun, gbọ́rọ̀ Olúwa. O ò ní gbàbọ̀dẹ̀ tì mí o. Èmi àtàwọn ọmọ mi àtìlé mi àní ṣe kòǹgẹ́ ibi, ibi ò ní ṣe kòǹgẹ́ wa. Ogun àkóbá àdábá kò ní jẹ́ tiwa. Ọ̀rọ̀ táwọn táwọn mẹsẹ̀ kò ní ya ilé wa. Alágbèédá ibi kò ní ṣe kí ni, kò ní ṣiṣẹ́ ibi nínú ayé wa, nínú ilé wa. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn kò ní ṣẹlẹ̀ wa lórí in the name of Jesus Christ. Makauri kasunturika shima kauri kasunturika shima kauri kasunturika shima isiri kauri kasunturika shima kauri kasunturika shima. Ìpinnu òkùnkùn ní ya ọ̀dẹ̀dẹ̀ wa, kò ní ya ilé wa, kò ní ya ìdílé wa nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù tuntun. Gbogbo alágbára tó fẹ́ dí wa lọ́wọ́ láti tẹ̀síwájú nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Èmi àtàwọn mi àní l'accident ara, àní l'accident ẹ̀mí in the name of Jesus Christ. Màkàórí kẹsì ó jáde kò wọlé, kò ní jẹ́ tiwa, kò ní jẹ́ tẹbí wa, kò ní jẹ́ tìdílé wa nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Àánú Ọlọ́run kó máa bá wa ìrìn àjò yìí in the name of Jesus. Ohun ìní wa ta ní nínú ilé pàápàá kò ní gbàbọ̀dẹ̀ tiwa in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Ẹ jẹ́ wá gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ sọ tẹ́lẹ̀ sínú oṣù yìí.
Let us prophesy into this new week.
Ẹ jẹ́ sọ tẹ́lẹ̀ sínú ọ̀sẹ̀ yìí.
Let us prophesy into this week.
Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun ni.
God wants us to command into the works of his hands.
Ìwọ ọ̀sẹ̀ tuntun tí mo wọ̀ yìí.
This new week that I'm in,
Ìwọ oṣù tuntun tí mo fẹ́ wọ̀ nínú ọ̀sẹ̀ yìí.
this new month that I'm about to enter this week, Hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. O gbọ́dọ̀ jíṣẹ́ rere fún mi.
You must deliver good news to me.
Atẹ́gùn tó fẹ́ fẹ́ nínú oṣù, nínú ọ̀sẹ̀, ó yá kó máa fẹ́ atẹ́gùn rere fún mi.
The atmosphere, the breeze in this week must deliver good news to me.
Òjò tó bá rọ̀ kó máa rọ̀ òjò ìbùkún lé mi lórí.
Let the rain of this week bring blessings to me.
Òòrùn tó bá ràn kó máa já sí ìbùkún fún mi.
Let the sunshine of this week turn to blessings for me.
Ohun rere tọ́lọ́run Ohun gbogbo ohun tọ́lọ́run dá, ó yẹ máa jíṣẹ́ rere fún mi nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí.
All the things that God has created, bring good news for me this week, this month.
Yes. Ẹ bẹ̀rẹ̀ sí máa mú ìbùkún wọlé fún mi, ẹ máa mú ìyanu wọlé fún mi, ẹ máa mú ìrànlọ́wọ́ dìde fún mi.
Begin to bring goodness, begin to bring help
Àti èmi àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́.
both for me and my spouse and my children.
Ẹ jẹ́ gbàdúrà ẹ̀ fún ẹbí wa o. Olúwa, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, àánú kó fọhùn.
This new week, this new month, let mercy speak.
Ohun tí mo ti ń retí látọjọ́ pé tó tẹ̀ mí lọ́wọ́ nínú ọ̀sẹ̀ tuntun, ní oṣù tuntun kó tẹ̀ mí lọ́wọ́, ó yẹ ẹ̀bẹ̀ tí máa sọ tẹ́lẹ̀.
That thing that I've been expecting for long and I didn't receive, let me receive it this week.
Ní àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, mo pa á láṣẹ, ìwọ ọ̀sẹ̀ tuntun, ìwọ oṣù tuntun, gbọ́rọ̀ Olúwa lórí ayé mi, lórí àwọn ọmọ mi, ó yẹ máa fọhùn ògo sínú ayé wa, ó yẹ máa jíṣẹ́ ire fún mi. Atẹ́gùn tó bá fẹ́, ó yẹ máa fẹ́ ire kàn mí tọmọtọmọ tilé mi. Òjò tó bá rọ̀, máa rọ̀ òjò bùkún lé wa lórí. Ìwọ ọ̀sẹ̀ tuntun, ìwọ oṣù tuntun, Olúwa máa jíṣẹ́ ire fún mi. Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, èmi àtàwọn ọmọ mi àtìlé mi, ká ṣe kòǹgẹ́ ire, ire kó ṣe kòǹgẹ́ wa, ká connect pẹ̀lú olóore, kó lóore kó connect wa. Makauri katinturi kashima, kauri katinturi kashima. Lẹ́tà ayọ̀ tá ti ń retí nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, kó abẹ́ máa gbà á. Àánú kó fọ̀ nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, kó fọ̀ nínú ayé àmọ́ mi, kó fọ̀ nínú ayé ọmọ kó máa yá mọ́. Makauri katinturi kashima, kauri katanta kori kashima. Nínú ọ̀sẹ̀ kí n kó àkópọ̀ ire tọmọtọmọ tilétilé mi ti jọ Ọlọ́run gbogbo àtàwà lórí prayer line àtàtà ìmáwó message yìí. Ilẹ̀kùn ire, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìbùkún kó máa ṣí fún wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà káóríkà símà. Ohun tuntun kó máa fà nínú ilé wa, ohun tuntun kó fà nínú ilé wa, ohun tuntun kó fà nínú ẹbí wa. In the name of Jesus Christ. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà káóríkà símà. Àní nínú ọ̀sẹ̀, nínú oṣù kan, kí wa kú oríire nínú ohun tuntun in the name of Jesus Christ. Makauri katinturi kashima kauri kasima. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn lẹ́tà ayọ̀, ilẹ̀kùn ọmọ rere, ó yẹ máa ṣí nínú ọ̀sẹ̀ yìí sínú ayé mi, sínú ayé ọmọ mi, sínú ayé ọmọ kó máa yá mọ́, sínú ayé àwọn ọmọ ìjọ yìí, ó yẹ máa ṣí sínú ayé ẹnìkankan tá à ń bẹ ní prayer line, àwọn tá ì máa wò ní àtàwà Nàìjíríà tá wà ní òkè òkun, ó yá, àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé wa, ká ṣe kòǹgẹ́ ire, ire kó ṣe kòǹgẹ́ wa, àánú kó wá wa rí in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa.
Ènìyàn gbogbo. Amen.
Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà.
Let us pray.
Olúwa, mo fẹ́ march wọnú ọdún nínú oṣù tuntun.
I want to march into the new month.
Oṣù tuntun máa bẹ̀rẹ̀ ní ọ̀túnla ní Tuesday.
The new month starts on Tuesday.
Oṣù ọ̀túnla dẹ̀ ní oṣù March ni.
And this Tuesday is the month of March.
Ẹ jẹ́ á sọ tẹ́lẹ̀ sínú oṣù yẹn kó tó dé.
Let us begin to command the new month.
Ìwọ oṣù kẹta, gbọ́rọ̀ Olúwa.
You, the month of March, hear the word of the Lord.
Mo máa march wọnú ẹ̀ pẹ̀lú ìyanu,
I march into you with blessings.
pẹ̀lú ìgbéga, pẹ̀lú ìtura, pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú àlàáfíà.
I march into you with miracles, with comfort, with peace, with good health.
Ìwọ oṣù kẹta títí ó máa fi parí, bẹ̀sí máa jíṣẹ́ rere fún mi.
You, the month of March, deliver good news to me.
Bẹ̀sí máa jíṣẹ́ ayọ̀ fún mi. Ohun rere, ohun àánú kó máa fọ̀ nínú ayé mi nínú oṣù kẹta. Ó ti mú tara ẹ o. Màkàórí kẹsí nítorí kẹsímà. Màkàórí kẹsímà. Wọ oṣù kẹta, ohun gbogbo tí bá dáwọ́lé kó yọrí sí rere.
The month of March, whatsoever I lay my hands upon to do must prosper.
Kí n rí ìyọ́nú tọmọdé, kí n rí ìyọ́nú àgbà, kí n rí ìyọ́nú ọkùnrin, kí n rí ìyọ́nú obìnrin.
I must see favor. I must see favor from the old, from the young, from the male,
Gbogbo ilẹ̀kùn tí bá kàn ní oṣù kẹta kó máa ṣí fún mi àti màtá mọ́ mi.
Whatever door that I knock in the month of March must be open unto
Gbogbo ibi tí bá béèrè fún ìrànlọ́wọ́ ní oṣù kẹta, ìrànlọ́wọ́ yẹn kó máa dìde fún mi àtọmọ àti ilé mi.
Wherever I help to in this new week, in this new month, I must receive help.
Mo gbọ́dọ̀ gbégbá ọpẹ́ lórí òkè nínú oṣù kẹta.
I must testify this month, in this month of March.
Ó yẹ ẹjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìwọ oṣù kẹta, gbọ́rọ̀ Olúwa. Ó létí ò ń gbọ́, ó lẹ́nu ò ń sọ̀rọ̀. Mo pa á láṣẹ ní gbogbo ohun tí oṣù kẹta bí wọ́n ṣe ń wọbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tọmọtọmọ tilétilé mi, bẹ́ẹ̀ tí máa jíṣẹ́ ayọ̀ fún mi.
Bẹ́ẹ̀ tí máa jíṣẹ́ ire fún mi. Ohun tí mo ti làkàkà tó mi ò tẹ́wọ́ oṣù kẹta, ó yá, máa release ẹ̀ fún mi àtẹ̀mí àtàwọn mi. Ó létí ò ń gbọ́ o. Wákàtí tó ń bẹ nínú ẹ, ìṣẹ́jú tó ń bẹ nínú ẹ, ọjọ́ tó ń bẹ nínú ẹ, ọ̀sẹ̀ tó ń bẹ nínú ẹ, ó yá, máa kóre lé wá mi lẹ́, ọ máa kóre lé mi lọ́wọ́, máa kó ayọ̀ lé mi lọ́wọ́, àtẹ̀mí àtàwọn àtọmọ kọ́ máa yá mọ́ àti iṣẹ́ ìránṣẹ́ yìí. Ìbùkún ọ̀run, ó yá, máa kólé wa lọ́wọ́. Ohun tí ilẹ̀kùn tó bá kàn nínú oṣù kẹta, gbọ́rọ̀ Olúwa, ó létí ò ń gbọ́, ó yá, máa ṣí fún wa. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ìṣerere, ó yá, máa ṣí. Ilẹ̀kùn ìrànlọ́wọ́, ó yá, máa ṣí. Oṣù kẹta, gbogbo ilẹ̀kùn àánú tí bá ti ń kọ, ó yá, máa ṣí. Mo ní ìwọ oṣù kẹta, gbọ́rọ̀ Olúwa, gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ mi, máa gbàdúrà yẹn, gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́, tẹ́tọ́ àmọ́ mi, ẹ̀tọ́ ọmọ ọmọ kọ́ máa yá ń bẹ lọ́wọ́ ẹ̀. Oṣù kẹta, gbọ́rọ̀ Olúwa, ó yá, máa gbà fún wa, máa release it by fire by force.
Whosoever is holding on to our goodness, my goodness, the goodness of my children, you must release them this month of March.
Kaurika shima, kaurika sinturika shima.
In the name of Jesus.
Isiri kaurika santa korika shima. Àní oṣù kẹta, mo fẹ́ gbégbá ọpẹ́ lórí òkè yìí. Oṣù kẹta, gbọ́rọ̀ Olúwa, ó yá, bẹ̀rẹ̀ sí máa release ìbùkún mi fún mi. Release ìyanu mi fún mi. Wọ́n fẹ́ bá mi gbégbá ọpẹ́, sọ tẹ́lẹ̀ sí i, ó létí ó ń gbọ́. Isiri kaurika santa korika shima. Isiri kaurika sima. Lẹ́tà ayọ̀ tí mò ń retí látọjọ́ pẹ́, ó yá, máa release ẹ̀ fún mi nínú ìwọ oṣù kẹta, máa release ẹ̀ fún mi in the name of Jesus Christ. Ibi gíga tí ọkàn mi fẹ́, tí ọkàn ọmọ mi fẹ́, oṣù kẹta, Olúwa gbọ́rọ̀ Olúwa, Olúwa mú mi débẹ̀ in the name of Jesus Christ. Ó yẹ ẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run, àánú fọhùn nínú ayé mi ní oṣù kẹta.
Let mercy speak for me this month. In third month.
Àánú fọhùn lórí àwọn ọmọ mi ní oṣù kẹta yìí.
Let mercy speak over my children in the month of March.
Àánú fọhùn lórí iṣẹ́ ìránṣẹ́ mi, àánú fọhùn lórí ìdáwọ́lé mi, lórí ọjà, ẹ béèrè fún àánú.
Let mercy speak over my ministry, over my endeavors, over my blessings, over my business.
Lórí business, ẹ béèrè fún àánú.
Let your mercy speak.
Lórí ọmọ, ẹ béèrè fún àánú.
Over your children, let mercy of God speak.
Olúwa, jẹ́ kí àánú kó fọhùn fún mi ní gbogbo ọ̀nà mi.
Let your mercy speak for me in every of my endeavors this month, in this month of March.
Jẹ́ kí ojú rẹ àtàánú rẹ kó bá mi rìn àjò oṣù kẹta yìí.
Let goodness and mercy walk with me in the month of March.
Gbogbo ọjọ́ tó ń bẹ nínú oṣù kẹta, Olúwa, jẹ́ kó máa jíṣẹ́ ayọ̀ fún mi.
Every day in the month of March must deliver good news unto me.
Wákàtí tó ń bẹ ńbẹ̀, ìṣẹ́jú tó ń bẹ ńbẹ̀, ọ̀sán tó ń bẹ ńbẹ̀, Olúwa, jẹ́ kó jíṣẹ́ ayọ̀ fún mi.
Every second, every minute, every hour must deliver good news unto me.
Jẹ́ kí n fayọ̀ rin oṣù kẹta.
Let me journey this month of March with blessings. In the name of Jesus.
Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run tí kò kò ṣe yí padà.
Amen. Amen.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let us talk to God.
First Chronicles chapter 11 verse 9.
First Chronicles chapter 11, verse 9.
Verse 9. A fẹ́ fi gbàdúrà.
We want to use it to pray.
Ó sì wí fún wa, ó ní bẹ́ẹ̀ ni Dáfídì ń ga.
He says, so David waxed stronger, waxed greater and greater, waxed greater and greater.
Ó sì ń pọ̀ ó sì ń pọ̀ sí i. Nítorí Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú ẹ̀.
For the Lord of hosts was with him.
Kíyàn tó lè ga
Before you can wax stronger and greater in the spirit and in the physical,
nínú ẹ̀mí, nínú ara, Olúwa gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀.
God must be with you.
Kéèyàn tó lè pọ̀ sí nínú ohun rere gbogbo,
Before you can wax greater and stronger in all good things, God must be with you.
Olúwa gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀. Kéèyàn tó ṣe àṣeyọrí lórí ìdáwọ́lé èèyàn,
Before you can prosper in every of your endeavors, God must be with you.
Ọlọ́run gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀. Business tó ń ṣe yẹn, kí business ẹ tó di, kó tó di ńlá, kó tó mú èrè jáde,
Before your business can be profitable, God must be with you.
Ọlọ́run gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀. Àwọn ìpèsè ìrànlọ́wọ́ yẹn ò lè mú ẹ ṣe kí ni, kò lè mú ẹ pọ̀ sí.
All those things, all those other things that you are doing cannot make you great.
Ìrànlọ́wọ́ ewé egbò kò lè mú ẹ pọ̀ sí. Ọlọ́run ní mú ní sí ló mú ní pọ̀ sí.
It is only God that can make you great.
Ó ní ìbùkún Ọlọ́run ní mú ní pọ̀ sí.
He said, the blessings of the Lord maketh rich.
Ìbùkún Ọlọ́run ní mú ní là láì ṣe kí ni ọ láì fi làálàá sí.
The blessings of God makes rich and had no sorrow.
Ẹni tọ́lọ́run bá sọ dalábùkún fún nìkan ní dalábùkún fún.
It is only those that God have truly blessed that can be blessed indeed.
Ẹni tọ́lọ́run bá gbéga nìkan ní máa ń dẹni gíga.
It is only those that God have uplifted that can be uplifted indeed.
Ẹ lọ wo gbogbo àwọn tó ń ran Ọlọ́run lọ́wọ́, níbo náà ń bára wọn, wọ́n ti ń bára wọn padà sẹ́yìn ni.
There is no how you can help God that you will move forward.
Ṣùgbọ́n tó bá fi àyè gba Ọlọ́run láti gbé ẹ dìde, kò sí agbára tó lè já ẹ bọ́.
But if you put your trust and your hope in God for Him to uplift you, there is no power that can pull you down.
Torí Ọlọ́run tó gbẹ́kẹ̀lé tó gbé ẹ dìde yẹn á dì ẹ́ mú dópin.
Because that God that you trusted and lifted you will uphold you to the end.
Tó bá gbẹ́kẹ̀lé èèyàn fún ìrànlọ́wọ́, ẹni tó gbẹ́kẹ̀lé fún ìrànlọ́wọ́ á jẹ́ ẹ kulẹ̀ lórí ìta àṣeyọrí.
If you trust any human being for help, they can pull you down at any moment.
Bẹ́ẹ̀ tó bá béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run, o ò lè bá ìjákulẹ̀ pàdé.
But if you believe God and ask God for help, you can never be disappointed.
Kò sí ẹnikẹ́ni tọ́lọ́run lè gbé dìde tó lè jábọ́. Tó bá ti tọ́ sínú ẹ̀ṣẹ̀.
There is nobody that God uplifts that God will pull down again.
Tó bá ti gbéra ẹ̀ ga, tó bá ti tọ́ sínú ẹ̀ṣẹ̀, tó bá ti jọra ẹ̀ lójú, kò lè wálẹ̀ mọ́.
If you don't allow pride to come into you, that such a person can never be set at base anymore.
Ó náà la máa sọ fún Ọlọ́run wákàtí.
Therefore, we are going to talk to God.
Ohun tó darí mi pé ká fi gbàdúrà lélẹ́yìí.
This is where God has directed me for prayer tonight.
Ṣùgbọ́n k'Ọlọ́run tó mú wa ga, kó tó mú wa lọ síbi gíga, kó tó mú wa pọ̀ sí, a nílò láti ṣe kí ni?
Before God can take us to do that higher ground, we need to give room to God.
Láti fàyè gba Ọlọ́run. Tí Olúwa ọmọ ogun bá pẹ̀lú wa, òun ló máa jà fún wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́.
If the Lord of hosts is with us, he will fight for us both day and at night.
Business tá a gbé kalẹ̀, tólúwa ọmọ ogun bá pẹ̀lú wa, òun ló máa ṣọ́ ṣọ́ọ̀bù yẹn, ó máa ṣọ́ business yẹn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ọfà kankan ò lè wọbẹ̀.
The business that we are doing, if God is with us, God will be the one protecting the store, and there's no power of the enemy that will be able to go there.
Kò sí tí agbára Ọlọ́run, tí Olúwa ọmọ ogun bá pẹ̀lú wa níbi iṣẹ́ tá a wà yẹn, gbogbo àwọn tó bá yọ á lẹ́nu, Ọlọ́run máa yọ lẹ́nu.
If the Lord of hosts is on our job, anybody that tries to condemn us, or anybody that tries to threaten us, God will condemn them.
Gbogbo àwọn tó bá yọ ọmọ lẹ́nu lógun ọ̀run máa yọ lẹ́nu. Náà la kọ́ máa sọ fún Ọlọ́run.
That's how we're going to pray.
À ń Olúwa ọmọ ogun,
Lord of hosts,
bá mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí.
walk with me this week.
Bá mi rìnrìn àjò oṣù tuntun yìí.
Walk with me in this new month.
Pẹ̀lú mi nínú ọjà mi. Sọ́jà ló ń tà ní, sọ fún Ọlọ́run pé kó pẹ̀lú ẹ.
Be with me on my Tell talk to God if you are doing a business that God should be with you.
Nínú iṣẹ́ ní k'Ọlọ́run kó pẹ̀lú ẹ.
On your job, God should be with you.
Lórí àwọn ọmọ mi, Olúwa pẹ̀lú àwọn ọmọ mi.
Over my children, be with my children.
Pẹ̀lú ọkọ máa yá mọ̀.
Over with my husband, be with my husband.
Tí Ọlọ́run bá pẹ̀lú wa, ohun gbogbo tá a bá dáwọ́lé máa ṣe rere.
If God is with you, whatsoever you lay your hands upon to do shall prosper.
Ọlọ́run á mú wa ga.
And God will make us
Ọlọ́run bá pẹ̀lú wa, a máa pọ̀ sí i, ò ní dá nǹkan wà nínú ilé mọ́.
Should be with us, it will be great.
Tí Ọlọ́run bá pẹ̀lú, tí Olúwa ọmọ ogun bá pẹ̀lú wa, gbogbo ẹni tó ń dí ẹ lọ́wọ́ láti jẹ́ kọ́mọ kó yí tábìlì ẹ̀ ká, Ọlọ́run á fi wọ́n ṣòfò dànù.
If God, the Lord of hosts with us, whosoever is hindering you from having your children, the Lord of hosts will destroy them.
Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Olúwa ọmọ ogun o,
Lord of hosts,
bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí.
Walk with me this week.
Ẹ jọ̀ọ́, ẹ máa gbà fún ọmọ yín, ẹ máa gbà fún ọkọ, ẹ máa gbà fún aya yín.
Pray for your wife, pray for your spouse, pray for your
Tí ẹnìkan bá dìde, tẹ́nìkejì ò bá dìde, ẹ̀ tí dìde nínú ìdílé yẹn.
If somebody is rising and the other person is not rising, that means everyone is rising in the family.
Tó bá dìde, tí àwọn ọmọ ọkọ ọmọ ẹ̀ ò bá dìde, ò tí dìde, torí pé owó yẹn ibẹ̀ ló máa máa ná sí.
If your children are rising and your in-laws are not rising, that means everybody is not rising.
Tí everybody bá dìde, oníkàkú máa ṣe kí ni o, ẹnìkan ò ní ní ẹnìkan lára.
If everybody is rising, nobody will be like a burden unto the other.
Mo máa ń sọ fẹ́yìn girama, tẹ́ bá ń gbàdúrà fún ọmọ yín obìnrin, tẹ́ gbàdúrà fún ọkọ ọmọ yín, ẹ̀ tí ì gbàdúrà.
Grandmothers, if you are praying for your female children and you are not praying for their spouses, you have not started praying.
Ẹrù á wọ ọmọ yín lọ́rùn, kò tiẹ̀ ní ráyè láti tọ́jú yín.
Because the burden of the family will still be on your daughters.
Ẹ tí ọkọ ọmọ yín bá dìde, ẹ̀yin pàápàá jóúnjẹ ọmọ.
But if your son-in-law should rise as well, you be able to sit comfortably and eat the fruit of your labor.
Òun yẹn sọ fún wa, ọkọ ọmọ wa, aya ọmọ wa, a gbọ́dọ̀ mọ gẹ́gẹ́ bí ọmọ wa, ká máa gbàdúrà fún ọlọ́sàn àti lóru.
You must take your son-in-law and your daughter-in-law like your own children.
Káwọn náà lè jẹ oúnjẹ ọmọ.
Pray for them as well so that you can eat the fruit of your labor.
Ó ní ẹja lọ síwájú Ọlọ́run.
You are going to pray.
Olúwa, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun yìí.
Oh Lord, in this new week, in this new month,
Olúwa ọmọ ogun, bá mi rìn àjò ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́.
Work with my husband, work with my children and my in-laws.
Olúwa, darapọ̀ mọ́ wa.
Oh Lord, be with us.
Jà fún wa.
Fight for us.
Ẹnikẹ́ni tó ń bẹ níwájú wa láti rí àánú gbà nínú oṣù yìí, Olúwa, bá wa fi wọ́n ṣòfò dànù.
Whoever is standing in our way that we will not receive mercy this week, Lord, destroy them.
Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà, Olúwa, jà fún mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun yìí.
God, fight for me in this new week, in this new month.
Ó yá, jà fún mi, jà fún àwọn ọmọ mi, jà fún ọkọ máa yá ọmọ mi.
Fight for my children, fight for my spouses, for our spouses.
Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o, mo pè yín, mo pè yín nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí.
Let us begin to pray.
Ó yá, dìde togun-togun, dìde tìjàtìjà. Ó yá, máa jà fún mi, máa jà fún àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ní máa jà fún iṣẹ́ ìránṣẹ́ yìí, máa jà fún wa. Gbogbo ẹnikẹ́ni tó lè fẹ́ dúró sórí ta àṣeyọrí wa nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa ọmọ ogun, ó yá, fi wọ́n ṣòfò dànù, torí mọ̀ pé mi ò lè dárìn òun mo ṣe ń ké pè yín. Ìsíríkà oríkà síta kákòókò máa ká oríkà símà. Olúwa ọmọ ogun, ó yá, dìde togun-togun. Talẹ́ni náà tó lóun ní jẹ́ kí ayọ̀ ìdílé mi kó fara? Talẹ́ni náà tó lóun ní jẹ́ kí ayọ̀ ìdílé àwọn ọmọ ọkọ máa ya wọn kó fara? Talẹ́ni náà tó fẹ́ dí ayọ̀ ṣẹ̀ránṣẹ́ lọ́wọ́? Olúwa ọmọ ogun, ó yá, kọlù wọ́n, ó yá, kọlù wọ́n, ó yá, kọlù wọ́n. Ó yá, máa jà, ó yá, máa jà, Olúwa máa jà, Olúwa máa jà. Màkàóríkà síntúríkà ṣí màkàóríkà símà. Gbogbo ẹnikẹ́ni tó péjọ ibi, tó péjọ ọ̀tẹ̀ lórí ìṣeré wa nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, nínú ayé mi, ayé àmọ́ nínú ayé ọmọ kọ́ máa ya mọ́, Olúwa ọmọ ogun, Olúwa fi wọ́n ṣòfò dànù in the name of Jesus Christ. Múríkà sáríkà oríkà santa kọ́ríkà ṣímà ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà káoríkà santa kọ́ríkà ṣímà. Olúwa, run ọ́ dà níwájú wa in the name of Jesus Christ. Olúwa, pa wọ́n run kúrò níwájú wa in the name of Jesus Christ. Makauri kasintu makuri kasanta ka makauri kasintu orika shima mauri kasari kauri kasanta kori kashima kauri kasanta kori kashima isiri kauri kasanta kori kabari kasintu orika shima kauri kasanta kori kashima kauri kasanta kori kashima isiri kuri kashima makauri kasanta makauri kasintu makuri kasintu makauri kashima. Olúwa ọmọ, ó yá, máa jà fún ọkùnrin wa, máa jà fún obìnrin wa, àwọn ìyá gbogbo àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun, táwà ní prayer line yìí, táyì máa wo program yìí ni, táyì máa wo message yìí ni, ó yá, máa jà fún wa lórí iṣẹ́ wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ọkọ máa ya ọmọ, ó yá, máa jà lórí aya, ó yá, máa jà, ó yá, máa jà, ó yá, máa jà, ó yá, máa lórí ìgbéyàwó kọ̀ọ̀kan, Olúwa, máa jà lórí ìgbéyàwó àwọn wa, ó yá, máa jà. Màkàórí kàsíńtà sàríkúrí kàṣímà káórí kàsímà ìsírí káórí kàsímà. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ìbùkún wa lọ́wọ́ nínú oṣù Máṣì, torí pé ẹni ẹ fẹ́ fi Máṣì yà wá lẹ́nu, ẹnikẹ́ni tó fẹ́ dúró sórí ìta àṣeyọrí wa, Olúwa ọmọ ogun, Olúwa, fi wọ́n ṣòfò dànù, Olúwa, fi wọ́n ṣòfò dànù in the mighty name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Ẹ jẹ́ á sọ fún Olúwa ọmọ ogun, Olúwa, bá mi rìn àjò oṣù kẹta yìí.
Walk with me in this third month.
Bá mi rìn àjò oṣù keje, ọ̀sẹ̀ tuntun yìí.
God, walk with me in this new month.
Mo fẹ́ kẹ́ wà pẹ̀lú mi, kẹ́ pẹ̀lú àwọn ọmọ mi, kẹ́ pẹ̀lú ọmọ kọ́ máa ya wọn.
New series. Be with me, be with me, my children, with my son and my daughter-in-law.
Ẹ bá mi rìn, mi ò lè dá rìn.
I cannot walk alone.
Ẹ ṣáájú mi rìn àjò yìí, gbogbo ohun tó wọ́ nínú ayé mi, ẹ máa sọ di títọ́.
Before me on this journey. Every crooked way, let them be straight.
Gbogbo ilẹ̀kùn irin tó ń bẹ lọ́nà, ó yẹ ẹ máa fọ́.
Every gate of brass, let them be broken.
Gbogbo bí ìdábùú tó ń bẹ lọ́nà ìṣeré mi àtẹ́mi àtọmọ àtọmọ, ó yẹ ẹ máa gé wẹ́wẹ́.
Every obstruction, every iron of obstruction, let them be destroyed.
Gbogbo ibi tí ọ̀nà ti dí mọ́ mi, ọ̀run o, ó yẹ ẹ ṣáájú mi, Olúwa ọmọ ogun, ó yẹ ẹ máa là á.
Every door that the enemies have built
Àtẹ́mi àtọmọ mi, ó yẹ ẹ máa lànà fún wa.
before me and open all the
Nínú ọ̀sẹ̀ tuntun, ó yẹ lànà fún wa, ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù.
before us.
Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o. Àmọ́ képe nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ó yẹ ṣáájú mi. Olúwa, ṣáájú àmọ́ mi, Olúwa, ṣáájú ọmọ ọkọ máa ya ọmọ mi. Ẹ ṣáájú iṣẹ́ ìránṣẹ́ yìí, gbogbo bí gbogbo ẹni gbogbo ọmọ fẹ́ ká ṣáájú gbogbo ilẹ̀kùnrin tó ń bẹ níwájú wa, ó yẹ máa fọ́ tútú. Olúwa ọmọ ogun, jà bí ológun, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́ gbogbo ilẹ̀kùn irin, ó yá máa fọ́ tútú. Màkàórí kàsímà, gbogbo ọjà irin, ó yá máa já. Ìsíríkà orí kàsímà, gbogbo ìdábùú tó máa mú wa, tó máa fi tó máa dí wa lọ láti gba ire wa nínú oṣù kẹta yìí, ayérayé Ọlọ́run májẹ̀mú, igi ìdábùú, ó yá máa gé wẹ́wẹ́. Ìsíríkà orí kàsíntúrí kàṣímà, gbogbo ọ̀nà tó dí mọ́ wa nínú oṣù ní tó láti gba ire wa nínú oṣù kẹta, ó yẹ máa là á. Nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọkọ, nínú ayé ọkọ máa ya ọmọ ni, ó yẹ máa là á. Lórí iṣẹ́ ìránṣẹ́, ó yẹ máa là á. Lórí ẹnì kọ̀ọ̀kan wa tó ń bẹ náà jẹ́ tó ń bẹ lókòókò, ó yẹ máa là á. Màkàórí kẹsìmà Isiri kurika shima. Makaurika sunturika shima. Eska urika santa ka. Makurika sunturika shima. Makaurika sunturika shima. Kaurika santa korika shima. Isiri kurika shima kaurika sima. Ó yá, lànà ohun tuntun fún mi nínú oṣù tuntun. Ó yá, gbàdúrà. Olúwa, lànà ohun tuntun fún mi. Olúwa, lànà ohun tuntun fún àwọn ọmọ mi. Olúwa, mú mi délẹ̀ ìlérí. Olúwa, mú mi délẹ̀ ìmúṣẹ nínú oṣù tuntun. Mo fẹ́ ṣe ohun tuntun. Olúwa, mú mi ṣe ohun tuntun. Gbàdúrà, mummy, daddy, brother, gbàdúrà. Mo fẹ́ gba lẹ́tà tuntun. Mo fẹ́ gba lẹ́tà iṣẹ́ tuntun. Olúwa, pèsè iṣẹ́ tuntun fún mi.
I want to receive the letter of joy this week, this month.
Ẹ̀yin áńgẹ́lì tá à ń jíṣẹ́ ayọ̀, ẹ jíṣẹ́ ayọ̀ fún mi nínú oṣù tuntun.
Ah, angel that deliver good news, deliver good news for me this month.
Ẹ jíṣẹ́ ayọ̀ fẹ́mi àtàwọn ọmọ mi nínú oṣù tuntun.
Deliver good news for me, for my spouse, for my children.
Gbàdúrà.
Deliver good news unto us.
Ẹ̀yin torí oṣù tuntun, oṣù kẹta, Ọlọ́run ló ń fẹ́ ṣe mí lóore. Ẹ̀yin áńgẹ́lì tá à ń pínra àtànúdà, ẹ fi rí àtayọ̀ wá mi rí.
In the month of March, God said He wants to do something great for me. Where are the angels that deliver good news and deliver blessings?
Ẹ bẹ̀rẹ̀ máa jíṣẹ́ ayọ̀ fún mi, ẹ máa fi lẹ́tà ayọ̀ lé mi lọ́wọ́.
Begin to deliver blessings. Begin to give me my letter of joy.
Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ó yẹ ẹ bẹ̀ mí wò nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun.
You angels, begin to work. My angels on assignment.
Ẹ máa jíṣẹ́ ayọ̀ fún mi in the mighty name of Jesus Christ.
Begin to deliver good news for me this month. Let us begin to pray.
Makaurika sunturika shima esarika orí ohun tó kàn mí gbòǹgbẹ látọjọ́ wípé lọ́sẹ̀ yìí, lóṣù tuntun, ó lẹ́ẹ̀ máa fi lé mi lọ́wọ́. Maurika sirika orika santaka esirikurika shima kaurika sunturika shima kaurika sunturika shima sirika orika sunturika shima kaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa, amen.
Month of March. In the name of Jesus.
Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀yin apá orógòbògò jẹ́, ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí.
Let us Every power that sees blessing before we see the blessing, you will not work with me.
Ẹ lè bá mi ràjò oṣù yìí. Ẹ̀yin agbára tẹ́ ẹ̀ mú mi má mú bọ́n rere, irọ́ lẹ pa.
You powers making me to experience failure at the edge of breakthrough.
Ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Ẹ lè bá mi ràjò oṣù yìí.
You are lying. You will not work with month.
Ó yẹ gbiná sọ níwájú mi.
Be destroyed before me.
Ẹ̀yin agbára rógòbògò jẹ́, ẹ gbiná sọ níwájú mi.
Every power that sees my blessing before I even see it, let them be destroyed.
Ẹ̀yin agbára tẹ́ ẹ̀ ń jẹ́ kí má mú bọ́n rere, ó yẹ gbiná sọ níwájú mi.
Every power that brings failure at the edge of breakthrough be destroyed in my life.
Gbogbo ẹ̀yin ohun òdì lórí ìṣeré mi ní oṣù, nínú ọ̀sẹ̀ yìí, ó yá, iná orí pẹpẹ kó jó yín run.
Every negative voice over my prosperity be destroyed.
Gbogbo ẹni tẹ́ takú sí ìṣeré mi nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, idà náà kó bọ́ lé yín lórí.
Whoever that is saying that I would not receive my blessings, let the sword of fire destroy them.
Ẹ gbàdúrà yẹn. Gbogbo ẹni tẹ́ fẹ́ dìlérí Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi, irọ́ lẹ pa. Ó yẹ ẹ sagbára lórí mi, lórí àwọn mi, ó yẹ ẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù.
Whoever may want to hinder the blessings and the promise of God in my life for this month, let them be destroyed.
Ní agbára jẹ Jésù, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin agbára orógo gbogbo jẹ́, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè bá mi ràjò oṣù yìí o. Àtẹ̀mí àtàwọn àtọkọ ọmọ ayé ọmọ àti iṣẹ́ ìránṣẹ́, ẹ lè bá wa rìn. Ó yẹ ẹ sagbára nù. Ẹ lè bá wa rìn àjò oṣù yẹn, ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin agbára orógo gbogbo jẹ́, ẹ̀yin agbára tẹ̀ǹtà kọ ire, gbogbo ẹ̀yin agbára tẹ̀ ń jẹ́ amámúbọ̀n rere, irọ́ lẹ pa. Iná orí pẹpẹ kó run yín dànù. Ẹ̀yin ìpéjọpọ̀ oṣó tí àjẹ́ ti èmèrè ní lórí iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀ tí oṣù yìí, lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọkọ, lórí ọkọ máa yá mọ́, ó yẹ sagbára nù. Ilẹ̀ kó lanu kó gbé yín mì in the name of Jesus Christ. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣémà káoríkà ṣémà. Mo fẹ́ má ṣìwọ́nú oṣù tuntun pẹ̀lú ìyanu, pẹ̀lú ìgbéga, pẹ̀lú ìrànlọ́wọ́. Ó yá, gbogbo ẹ̀yin ìdíwọ́ dènà, ó yẹ sagbára nù in the name of Jesus Christ. Ẹ sagbára nù in the name of Jesus Christ. Oṣù tuntun yìí, máa gba lẹ́tà ayọ̀ mi. Máa sọ fún Ọlọ́run kí ló fẹ́. Ìwọ tó ń fẹ́ ọmọ, sọ fún Ọlọ́run, nínú oṣù tuntun yìí, máa gba ọmọ mi.
What do you want from God?
Nínú oṣù tuntun yìí, máa gba lẹ́tà iṣẹ́ rere.
Begin to tell him.
Nínú oṣù tuntun yìí, máa gba lẹ́tà ìgbéga.
This new month, I receive my letter of joy, letter of employment.
Nínú oṣù tuntun yìí, ìrànlọ́wọ́ máa dìde fún mi. Ìwọ tó ń fẹ́ mọ́tò, kò sí ìdíwọ́ dènà mọ́.
Let help rise for me this
Ọlọ́run ti ṣe àṣeparí, ó ti ṣe agbára nínú ayé Friday.
God, you that you want children, you want
Kọ́kọ́rọ́ mọ́tò mi máa gbà nínú oṣù kẹta.
I receive my car key.
Kọ́kọ́rọ́ ilé mi máa gbà á.
I receive my house key.
Ilẹ̀kùn àánú máa ṣí fún mi. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ ṣí.
Let the door of blessing open unto me, open unto my house.
Ẹ gbàdúrà yẹn fẹ́mi àtàwọn ọmọ mi àti ilé mi. Ah. Ohun tuntun ó yá máa fọ̀n nínú ilé wa.
Let new thing begin to speak in our life.
Ayọ̀ ọ̀run kó máa kúnnú ilé wa nínú oṣù tuntun.
Let the joy of heaven fill our hearts, fill our home.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa.
For in Jesus' wonderful name we have prayed.
Amen. A wá sọ fún Ọlọ́run.
Amen. We are going to talk to God.
Olúwa ọmọ ogun, ẹ̀ tẹ́ gbé Dáfídì ga.
Lord of hosts, you that exalted David,
Àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi, Olúwa gbé wa ga.
both myself and my home, my children, exalt us.
Nínú ẹ̀mí, nínú ara, Olúwa gbé wa lọ síbi gíga.
Oh Lord, take us to higher ground.
A fẹ́ tò pẹ̀lú ẹni gíga. Olúwa, gbé wa lọ sẹ́ni bí gíga.
We want to mingle with those on higher ground.
Àwọn tí mò ń wò lókè, mo fẹ́ kọjá wọn.
Take us to higher ground.
Olúwa, mú mi lọ síbi gíga.
Those that we are looking at, that they are the top, we want to exceed them.
Mo fẹ́ fọhùn níbi gíga. Àwọn mi fẹ́ fọhùn níbi gíga. Iṣẹ́ ìránṣẹ́ fẹ́ fọhùn níbi gíga. Olúwa, mú mi lọ síbi gíga.
In higher places.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù.
Lord, take us to higher ground. In the name of Jesus.
Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o. Ọwọ́ agbára tẹ fi mú Dáfídì lọ síbi gíga, ọwọ́ agbára náà mo fẹ́ kẹ́ nà sínú ayé mi àtẹ̀mí àtàwọn mi àti ọmọ ọmọ. Olúwa, ẹ fà wá lọ síbi gíga. Àwọn tó ń wò níbi òkè yìí, mo fẹ́ kọjá àwọn àtẹ̀mí àtàwọn mi. Iṣẹ́ ìránṣẹ́ fẹ́ kọjá àwọn tí mò ń wò lókè. Olúwa, mú wa lọ síbi gíga. Agbára tẹ fi fa Dáfídì lọ síbi gíga, Olúwa, fà mí lọ síbi gíga. Ẹ fa iṣẹ́ ìránṣẹ́ lọ síbi gíga. Ẹ fa ọmọ mi, ọkọ máa yá ọmọ lọ síbi gíga. Gbogbo ẹnìkankan tá à ń bẹ ní prayer line, àwọn tá ẹ máa wò ó, àtàwọn àtọmọ wa, Olúwa, ẹ fà á lọ síbi gíga. Ibi gíga làyè wa wà. Olúwa, ẹ mú wa lọ síbi gíga. Olúwa, ẹ já fọ̀ níbi gíga. Jẹ́ ká sọ̀rọ̀ níbi gíga. In the mighty name of Jesus Christ. Makuri kasanta korika shima kauri kasinta. Esiri kuri kashima kauri kasanta korika shima kauri kasanta korika shima. Jésù Kristi Olúwa wa.
Amen.
Láti sọ fún Ọlọ́run, ó ní ó sì ń pọ̀ sí i. Ẹ̀yin tá mú Dáfídì pọ̀ sí Dáfídì pọ̀ sí nínú ọgbọ́n, nínú òye, nínú ìbùkún, nínú àlàáfíà,
He said he waxed stronger and greater. You that you made David to wax greater. Lord, make me wax greater in wisdom, in understanding, in good health, in peace, in children, in business, in every way.
nínú ọmọ, nínú business, ní gbogbo ìhà gbogbo, Dáfídì ń pọ̀ sí.
Lord, make me great.
Àwa dẹ̀ ní Dáfídì àkókò yìí.
We are the David of today.
A náà máa sọ fún Ọlọ́run.
We are going to pray.
Nínú oṣù tuntun tí mo máa wọ̀ yìí, nínú ọ̀sẹ̀ tuntun tí mo ti dé yìí, nínú ìhà gbogbo, ó mú mi, Olúwa mú mi pọ̀ sí.
In this month that I'm going into, in this week that I'm in, in every side. Oh Lord, make me great.
Mú àwọn ọmọ mi pọ̀ sí. Ìwọ tó nílò ọmọ, gbàdúrà.
Make my children great.
Olúwa, mú mi pọ̀ sí nínú ohun rere.
Let us pray. Lord, make us great. Make us increase in great things.
Mú ọmọ mi pọ̀ sí. Mú àlàáfíà mi pọ̀ sí.
Make us great.
Ẹni tí àlàáfíà pọ̀ sí kò ń ṣàìsàn.
Make my My health great.
Mú business mi pọ̀ sí.
Make my business great and increase.
Ọmọ kan máa ya ọmọ ní Olúwa mú wa pọ̀ sí.
Lord, make us great on every side.
Nínú ìhà gbogbo, Olúwa mú mi pọ̀ sí.
Make us great.
Sọ mí di púpọ̀ sí rere.
Make us great for good.
Sọ mí di púpọ̀ sí rere. Sọ àgbègbè mi di púpọ̀ sí rere.
Make us for good. Enlarge my coast.
Sọ àgbègbè mi di ńlá.
May enlarge my coast
Kí ojú gbogbo lè rí pé lóòtítọ́ àlòdò mò ń ṣe ẹ̀yàn Ọlọ́run alààyè lórí òkè yìí.
so that every eye will see and they will know that indeed I am serving a living God.
Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú ọ̀rọ̀.
Begin to pray.
Ẹ̀yin lẹ ṣèlérí fún wa pé ẹ fẹ́ yà wá lẹ́nu ní oṣù kẹta yìí. Pé ẹ ti fọ gbogbo ìdọ̀tí wa, ẹ ti fọ́ dànù. Olúwa, mú wa pọ̀ sí rere. Àtẹ̀mí àtàwọn mi àtọkọ máa yá mọ́ ní Olúwa mú wa pọ̀ sí rere. Sọ àgbègbè mi di ńlá, sọ àgbègbè àwọn mi di ńlá. Nínú iṣẹ́ àwọn mi, business ni, okòwò ní, ayé àwọn mi, ọkọ máa yá mọ́ ní ìdáwọ́lé wọn ní Olúwa jọ̀ọ́ pọ̀ sí rere. Ṣé ìránṣẹ́ Gospel World Outreach Ministry orí òkè gbógun mi, Olúwa jọ̀ọ́ máa pọ̀ sí rere. Ayé kọ̀ọ̀kan wa, ọmọ ọkọ máa yá wa, Olúwa mú wa pọ̀ sí rere. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa bẹ̀ wọ́n wò. Àwọn tó ń wá ọkọ, Olúwa mú ọ ṣe kòǹgẹ́ ọkọ àtaya wọn. Àwọn tó ń wá iṣẹ́ nínú oṣù gangan, fi lẹ́tà iṣẹ́ rere lẹ́nì kọ̀ọ̀kan lọ́wọ́. Ìsíríkà oríkà sí màmí ò tiẹ̀ fẹ́ aláìsàn láàrin wa. Ẹ ti wò wá sàn níjọ́ Friday. Mo fẹ́ kẹ́rì kó gbẹ́nẹ̀ kọ̀ọ̀kan wá kọ́ in the name of Jesus Christ. Ohun kékeré ta níyẹn, Olúwa sọ di ńlá mọ́ wa lọ́wọ́ in the mighty name of Jesus Christ. Oṣù kẹta kó jẹ́ oṣù ayọ̀ fún mi tọmọtọmọ, tilétilé mi, kó jẹ́ oṣù ayọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ká máa pọ̀ sí sí rere, sí àlàáfíà, nínú ẹ̀mí, nínú ara, in the name of Jesus Christ. Ohunkóhun tá a bá dáwọ́lé nínú oṣù kẹta, Olúwa sọ di púpọ̀ sí rere. Olúwa sọ di ńlá mọ́ wa lọ́wọ́. Olúwa sọ di ìbùkún mọ́ wa lọ́wọ́. Olúwa sọ di ìgbéga mọ́ wa lọ́wọ́ in the mighty name of Jesus Christ. Ibi gíga làyè wá wà in the mighty name of Father and Son and Holy Spirit. Orí wa kó di àpéwò, orí ọmọ wa kó máa yá ọmọ kó di àpésì, orí àwọn ọmọ kó máa yá ọmọ mi kó di àpésì in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire.
Fire.
Ẹ jẹ́ á béèrè fún ẹ̀jẹ̀ ààbò.
Let us ask for the blood of protection, the blood of Jesus.
Ààbò ń bẹ níbẹ̀, umbrella ààbò ni o. Olúwa, títí ọ̀sẹ̀ máa fi parí, títí oṣù máa fi parí.
The blood of Jesus is the umbrella of protection.
For the rest of this month, let the blood, your blood of protection be upon us and flow over me, over my family.
Jẹ́ kí ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn lórí mi tọmọtọmọ, tilétilé. Ẹ̀jẹ̀ ààbò tí búburú ò lè ṣubú lù, tárùnkárùn kan ò lè súnmọ́, ó yá máa ṣàn nínú ayé wa.
The blood that no evil, no sickness can come near to.
Ẹ jẹ́ béèrè fún ẹ̀jẹ̀ lójú lójú àlá wa. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lójú lójú àlá wa.
In our sleep, in our dream, let the blood of Jesus flow.
Agbára kágbára ò gbọ́dọ̀ ráyè láti gbé ẹ̀tọ́ mi lójú oorun lójú àlá mọ́.
There's no evil power that must be able to have power to manipulate us in the dream.
Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn. Ó yá, ẹ jẹ́ á sọ́ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan bá yá mọ́. Ó yá máa ṣàn nínú oṣù, ní ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, lójú oorun lójú àlá wa, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn. Ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn nínú ìwọlé wa, nínú ìjáde wa, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ẹnìkọ̀ọ̀kan wa ní prayer line yìí. Ó yá, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ìwọlé wa, lórí ìjáde wa. Àwọn tó bá travel, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí travel wọn. Ìbájẹ́ mọ́tò náà gbé lọ, ìbájẹ́ plane, ó yá, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn. Ìbájẹ́ tó wà nínú ọkọ̀ ojú omi ní, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa ṣàn. Ó yá yí wa ká. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ìdílé kọ̀ọ̀kan. Búburú kan gbọ́dọ̀ ṣubú lù wá lọ́sẹ̀ yìí. Àrùn karùn kan gbọ́dọ̀ súnmọ́ lé wa nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí. A kọ́ pé ìró ayọ̀ la máa gbọ́ ní àgbàlá lódodo. Ìró ayọ̀ kó máa dún nínú ayé mi, nínú ilé mi, nínú ilé kọ̀ọ̀kan, nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, in the name of Jesus Christ. Amen.
Amen.
Ìṣẹ́jú kan ló kù, ẹ jẹ́ á béèrè nǹkan tá a fẹ́ nínú oṣù tuntun yìí.
For the remaining 1 minute, let us ask God for what we want in this new month.
Olúwa, nínú oṣù tuntun, ṣe ohun báyìí fún mi.
In this new month, do this for me.
Nínú oṣù tuntun yìí, ṣe ohun báyìí fún mi.
In this new month, do this for me.
Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yẹn, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbà Màkàórí kẹsùntù lórí ọmọ wa, lórí ọkọ wa ni.
Pray.
Ẹ jẹ́ á béèrè, ẹ jẹ́ á béèrè. Olúwa, ṣe ohun báyìí fún mi nínú oṣù tuntun yìí. Nínú oṣù tuntun, ṣe ohun báyìí fún mi. Màkàórí kẹsùntù orí kẹsímà ìsíríkà orí kẹsàntà kórí kẹsímà màkàórí kẹsùntù orí kẹsímà. Olúwa, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa yà lẹ́nu, Olúwa mímí wò, Olúwa lẹ́nu gbogbo agbára tí màá lọ iṣẹ́ ìránṣẹ́, Olúwa gbé wọ̀ mí, jẹ́ kó rí ọ̀fẹ́ yín kó tó fún mi. Ètò agbára ilé mi lórí, ètò àṣẹ ilé mi lórí, Olúwa kò ní gbogbo ọ̀nà ṣe wà gbogbo fún mi gbogbo ayọ̀ ìmọ́lẹ̀ ẹ̀yà mi. Ojú ògo ẹwà yín jẹ́ kó fà nínú ayé mi. Jẹ́ kó ojú àbá mi kó bá mi rà. Àánú kò wá mi rí, jẹ́ káànú kò ṣe kóńgẹ́ mi. Jẹ́ kí n ṣe kóńgẹ́ rẹ̀, jẹ́ kí ire kó ṣe kóńgẹ́ mi, jẹ́ káànú kó fọ́ nínú ayé mi. Jẹ́ kí n rí gbogbo ọ̀nà mi, jẹ́ kí gbogbo ohun tá ń bẹ̀rẹ̀, Olúwa ẹ fàṣẹ dáhùn, Olúwa ẹ ṣàánú fún mi. Sílẹ̀kùn àánú fún mi, bíbá mi fi rọ̀ ẹ́ ń tẹ kọ́ lé mi gbà fún mi. Èyí má jẹ́ kí ẹni tí wọ́n ṣe ọ̀run má jẹ́ wọn ṣàánú, ṣàánú fún mi. Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Amen. Jesus name fire. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, ọba tó ti wà káyé tó wà. Mo gbé ń ga, mo fi forúkọ yín, mo fògo forúkọ yín fún àánú àti ọ̀fẹ́ tá a rí gbà ní wákàtí. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, Olúwa wá gbà yín wa. Àti ní ẹni ká béèrè, àti béèrè, Ọlọ́run àṣẹ, Olúwa ẹ fàṣẹ dáhùn. Àdúrà kọ̀ọ̀kan wa, gbogbo ohun tá a ti béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, ọ̀run kó máa fi lé wa lọ́wọ́. Gbogbo ohun tá a béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, ọ̀run kó dá wa lóhùn. Àṣẹ ọ̀run kó gùn fún wa in the name of Jesus Christ. Ìbéèrè wa, ìkúnlẹ̀ wa jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ìbéèrè ìkúnlẹ̀ wa jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ìkúnlẹ̀ wa dọ́gba, ṣùgbọ́n ìbéèrè wa jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo ohun tá a ti béèrè lórí ayé wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, Ọlọ́run ọ̀run kó fi àṣẹ dáhùn in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù kó ṣèdìdí ẹ̀ fún wa in the name of Jesus Christ. Mummy, daddy, brother, sister, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ibi ó kéré ó tóbi kò ní yí ọ̀dẹ̀dẹ̀ wa. Gbogbo ohun tọ́lọ́run dá pátá kò ní gbàbọ̀dẹ̀ tiwa. Gbogbo ohun tọ́lọ́run dá pátá ó máa jíṣẹ́ ayọ̀ fún wa. Ọlọ́run tí lóun fẹ́ yà á lẹ́nu nínú oṣù yìí, ẹnì kọ̀ọ̀kan wa, àánú kó máa fọ̀ nínú ayé wa. Ilẹ̀kùn àánú kó máa ṣí fún wa. Ọ̀run kó pẹ̀lú wa, kó bá wa rìnrìn àjò yìí.
Kó darapọ̀ mọ́ wa. Gbogbo ibi tó wọ́ nínú iwájú wa, kọ́lọ́run kó sọ di títọ́. Gbogbo ìṣúra tó ń bẹ níbi ìkọ̀kọ̀, kólúwa kó gbà fún wa. Gbogbo ọ̀já irin, kólúwa kó já. Gbogbo ilẹ̀kùn irin, kólúwa kó gé wẹ́wẹ́. Màkàórí kàṣíńtorí kàṣímà. Gbogbo ẹnikẹ́ni tẹ̀tọ̀ à ń bẹ lọ́wọ́, ogun ọ̀run kó lọ gbà fún wa. Lẹ́tà ayọ̀ wa nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, àtẹ̀mí àtẹ̀yìn àtọmọ wa àtọkọ ọmọ wa, kólúwa kó fi lé wa lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wáṣẹ́, gbọ́rọ̀ Olúwa nínú oṣù kẹta yìí, ó yẹ gba lẹ́tà iṣẹ́ rere. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa ní oṣù kẹta ń gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó jíṣẹ́ ayọ̀ fún yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá ọkọ nínú oṣù kẹta, ó yẹ ṣe kòǹgẹ́ ọkọ yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá aya ní oṣù kẹta, ẹ ṣe kòǹgẹ́ aya yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń tajà, ẹ gbọ́rọ̀ Olúwa, àní ìyanu Ọlọ́run ọ̀lààyè kó fà nínú ọjà in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin tẹ́ ti due fún promotion, ó yẹ máa gba lẹ́tà ìgbéga in the name of Jesus Christ. Gbogbo àtọ́ ń bẹ nínú ìdùbúlẹ̀ àìsàn, ọmọ ọkọ máa ya mọ́ ní àìsàn ara, àìsàn ẹ̀mí ní ọwọ́ ìwòsàn pípẹ́ kó wọnú àgọ́ kọ̀ọ̀kan lọ in the name of Jesus Christ. Ogun àìsàn tọ́lọ́run ti ṣẹ́ kò ní gbé nínú ayé kọ̀ọ̀kan in the name of Jesus Christ. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ayọ̀ náà máa jẹ́ fún wa. Ọmọ wa ní jẹ́ ọmọ ìbànújẹ́ fún wa. Ayé ò ní fọmọ dà wá láàmú in the name of Jesus Christ. Ọ̀run kó bá wa rìnrìn àjò oṣù yìí, kó bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Ọba àwọn ọba kó mú wa ga, kó gbé wa lọ síbi gíga nínú ẹ̀mí, nínú ara, tọmọtọmọ, tilétilé wa. Ní orúkọ tí Bàbá, mo pa á láṣẹ ni a ó máa pọ̀ sí sí rere. Ọmọ wa máa pọ̀ sí, ilé wa máa pọ̀ sí, àánú á máa fọ̀ nínú ayé wa. Àwọn tá à ń retí mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò tuntun, ó yẹ ká máa gbà á in the name of Jesus Christ. Àwọn tá a fẹ́ ra ilé, kọ́kọ́rọ́ ilé tuntun, k'Olúwa kó fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Gbogbo èyí tẹ́ ti kọ́ àkọ́tì ilé, agbára láti parí ẹ̀ kó wọnú ayé yín lọ in the name of Jesus Christ. Agbára láti parí gbogbo ilé àkọ́tì kó wọnú ayé kọ̀ọ̀kan lọ in the name of Jesus Christ. Ẹ̀ǹtẹ̀ ní ẹjọ́ nínú ẹ̀mí, nínú ara, ogun ọ̀run kó parí ẹjọ́ yẹn in the name of Jesus Christ. Ogun ọ̀run kó tú ẹjọ́ yẹn ká in the name of Jesus Christ. Ìdílé tó tòrò lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́rọ̀ Olúwa, agbára àlàáfíà kó wọnú ìdílé kọ̀ọ̀kan lọ in the name of Jesus Christ. Mi ò gbà tiẹ̀, mi ò gbà tiẹ̀, mi ò gbà tiẹ̀, mi ò gbà tiẹ̀ nínú ayé ọkọ, nínú ayé aya. Ọ̀run kó parí ìjà yẹn in the name of Jesus Christ. Àlàáfíà Ọlọ́run kó máa jọba. Ayọ̀ ní tiwa o. Àlàáfíà la fi bẹ̀rẹ̀ oṣù, la máa fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, oṣù tuntun yìí. Àlàáfíà náà la máa fi parí ẹ̀. Èmi àtẹ̀yin nínú oṣù yẹn, kọ́ sílẹ̀ o, a máa jọ gbégbá ọpẹ́. A kọ́ pé Ọlọ́run fi ire fún àwọn olùfẹ́ lójú oorun, lójú olójà àlá wa, ire ayọ̀ wa tó ti gbà lọ, Olúwa kó dá padà fún wa in the name of Jesus Christ. Gbogbo èrò àbàmì tá a máa ń rí lójú olójà àlá lọ́tì ìṣẹ́jú ìlọ, wọn ò lágbára lórí ayé wa mọ́ in the name of Jesus Christ. Olúwa ọmọ ogun á máa jà fún wa lójú olójà àlá, lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ nínú ayé wa in the name of Jesus Christ. Ẹ lọ kọ sílẹ̀, ọjọ́ òní àmọ́ sí rere, àmọ́ sí ìyanu, àmọ́ sí ìgbéga, àmọ́ sí ìtura. Ara ò ní wá mọ́ o, àṣálẹ́ ìnáwó tó dára mọ́ in the name of Jesus Christ. Ojú rere àtàánú Ọlọ́run ti fún nínú ayé wa, àánú ti fún nínú ayé wa. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ní wá lára, ogun ọ̀run kó lé wọn jìnnà sí wa in the name of Jesus Christ. Ogun àkóbá àdábá kò ní jẹ́ tiwa, kò ní jẹ́ tààmọ́ wa in the name of Jesus Christ. Mo dẹ̀ gbàdúrà o, níwájú olóore aláàánú wa, àní ṣìṣe, àní ṣìsọ, àní ṣìwàhù. Ẹ̀mí ṣiṣẹ́ ṣe kò ní wọnú ayé wa níwájú olóore, níwájú aláàánú wa. Ẹ̀mí sùúrù, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí fi ń gbáre, kólúwa kó gbé wọ̀ wá. Ìwé ẹ̀mí àtakò ire yẹn, kí ló ń dúró ṣe nínú ayé ìránṣẹ́ yẹn? Àṣírí ẹ̀ ti tú, ó yá jáde, bó ṣe ń jáde kó gbiná sọnù. Gbogbo ẹ̀mí àtakò ire lóríta àṣeyọrí, ó yá, iná orí pẹpẹ kó jó ẹrun in the name of Jesus Christ. Àánú kó fọ̀ nínú ayé kọ̀ọ̀kan. Ẹ̀mí àtakò ire gbẹ dànù nínú ayé wa. Ire wa ò ní ṣe àpélé mọ́, wọn ò ní fi ẹ̀tọ́ wa dù wá mọ́, wọn ò ní fi ire wa ṣàpélé mọ́ in the name of Jesus Christ. Ààbò Ọlọ́run kó dájú lórí ìdílé kọ̀ọ̀kan. Ìròyìn ayọ̀ la gbọ́ kàn gbọ́ ní àgbàlá lódodo. Ìròyìn ayọ̀ la máa gbọ́ ní ìdílé kọ̀ọ̀kan nínú oṣù Máṣì yìí in the name of Jesus Christ. Ara ti tù wá o, kò sí ìnira mọ́. Ayọ̀ wa ti dé, ọkàn wa ti balẹ̀, a ti làlùyọ in the mighty name of Father and Son And Holy Spirit. Ire tasúnédè wà ní èdè ire tí mò ń sún fún wa kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Mo súre fún wa tọkàntọkàn, ogun ọ̀run kó súre fún mi, kó súre fún àwọn ọmọ mi, kó súre fún ilé mi. Mo ṣe ń fẹ́ ire fún yín, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kó rí fún àwọn ọmọ mi in the mighty name of Jesus Christ. Mo ṣe ń fẹ́ ìgbéga fún yín, bẹ́ẹ̀ ni kí ìgbéga kó fà nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa iṣẹ́ ìránṣẹ́ pé kó wálẹ̀, ayé ẹ̀ ní kó wálẹ̀ in the name of Jesus Christ. Iṣẹ́ àṣẹ ìyá tó máa fà nínú ayé wa, tó máa gbé iṣẹ́ ìránṣẹ́ lọ síbi gíga, kó máa fà nínú ayé kọ̀ọ̀kan, nínú ìdílé kọ̀ọ̀kan in the name of Jesus Christ. Lẹ́ẹ̀kan sí, Nàìjíríà gbọ́rọ̀ Olúwa, àlàáfíà kó jọba. Ìlú kọ̀ọ̀kan tá a wà, àlàáfíà kó jọba. Àní mọ ìnira, ìnira ò ní jẹ́ tiwa. Bẹ́ẹ̀ ni ó rí o, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time.
Time.
Ẹ jẹ́ ká sá fìbínú fún ìjà o.
Let us run away from every anger and fighting.
Ibi ọjà wa tí èèyàn kan bá tiẹ̀ wá síbẹ̀, ẹ má jà bá wọn jà, ètè Sátánì ni o. Ẹni tó bá sọ̀rọ̀ ìbínú fún wa, ẹ kàn fi rẹ́rìn-ín, ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó ṣe kí ni kó mú fún yín.
Whosoever wants to make you angry, just laugh over it.
Gbogbo agbára àfi ẹjà gbára ẹni, àfẹjọ́ gbára, àfi kìkì gbára ẹni, Ọlọ́run á lé wọn jìnnà sí wa àtàwọn àtọmọ wa in the name of Jesus Christ.
Amen.
Amen.
Gbogbo arúgbó alátakò ire, Olúwa lé wọn jìnnà sí wa in the name of Jesus Christ. Ẹ má jà bínú, ẹ má jà jà.
Don't let us fight, don't let us get angry.
Oṣù má ṣì oṣù ẹ̀rí ni o. Bẹ́ẹ̀ ló dé máa rí lórúkọ Jésù.
It's our month of testimony in the name of Jesus.
Amen.
Ìjọba ọ̀run ni èrè onígbàgbọ́. Ẹjọ́ ń kó tá a máa ṣe tó ní tó máa dí ìjọba ọ̀run wa lọ́wọ́, ẹ̀jẹ̀ já sá fún. Ẹ jẹ́ máa gbé ayé ìwà mímọ́.
Whosoever will do that will make us lose the kingdom of God, let us run from it.
Ẹ jẹ́ ká máa gbé ayé ìwà mímọ́.
Let us live a holy life so that God will fight for us.
Kọ́lọ́run kó lè máa jà fún wa, kó lè dúró tì wá. Ọ̀run ò dẹ̀ ní fi wá sílẹ̀. Ẹ̀ṣẹ̀ tá a máa tọ́ sí tọ́run máa fi wá sílẹ̀. A ní tọwọ́ sí tọmọtọmọ tilétilé wa in the name of Jesus Christ.
That commit that will make heaven run from us, we will not commit it in Jesus' name.
God bless you all.
Amen.
Amen. Thank you, ma.
Ẹ jẹ́ àjọ kúrò nínú mute ká ṣoore ọ̀fẹ́.
Flying high in the sky to go back to their hive 'cause
Ìlú tó ti ń jà lọ́wọ́ ní ká gbàdúrà fún ìlú yẹn o.
Somebody is asking us to pray for Ukraine.
Sẹ́ni prayer wọ́n ní ká gbàdúrà fún pé kọ́lọ́run kó gba àṣà àlàáfíà kó jọba nílùú yẹn.
Àpẹẹrẹ àlàáfíà kó jọba ní ìlú yẹn o lórúkọ Jésù o.
Nàìjíríà náà wà ń bẹ̀. Ẹ yẹ ẹja sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, àlàáfíà jẹ́ ó jọba ní Ukraine o.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run jà lọ́wọ́lọ́wọ́ jọba, Olúwa jọba, Olúwa gbàkóso ìlú yẹn.
Àlàáfíà jẹ́ ó jọba ní Ukraine o, Jésù. Ọlọ́run bá wa fi gbogbo
Olúwa jẹ́ kí àlàáfíà kó jọba, ẹ̀mí mímọ́ là ìlú yẹn kọjá. Olúwa là kọjá, Olúwa là kọjá, Olúwa là kọjá, Olúwa pàṣẹ àlàáfíà. Gbogbo ẹnikẹ́ni tó yọ ìlú yẹn lẹ́nu, Olúwa yọ ọ́ lẹ́nu, Olúwa jẹ́ kí àlàáfíà kó jọba. Olúwa labẹ̀ kọjá, gba gbogbo, Olúwa gba gbogbo, Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́rìí ara yín, Olúwa fara yín hàn.
Olúwa.
Àwọn ọmọ ilé ọmọ náà tó wà níbẹ̀, ààbò yín jẹ́ kó dájú lórí gbogbo wọn. Ká lè máa yàn, ká lè máa gbé ìgbà.
Ọlọ́run ògo ni forúkọ yín o.
Olúwa wa.
Olúwa wa.
Amen.
Amen.
Ọlọ́run ti gbàkóso ibẹ̀ lórúkọ tí Bàbá, bẹ̀ lórúkọ tí Ọmọ, ó ti gbàkóso
Amen.
Amen.
lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Olúwa àlàáfíà kó jọba ní gbogbo àgbáyé in the name of Jesus Christ. In Jesus' name we pray. Amen.
Amen.
Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ẹ̀mí mímọ́ ti Ọlọ́run, dàpọ̀ sí àwọn ẹ̀mí mímọ́, yóò dàpọ̀ máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Olúwa wa,
Àmín.
Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ lẹ́yìn
Tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo, láti máa gbé lóluwà láéláé.
Ayé wa
Àmín. Lórúkọ Jésù. Amen. Akọmọ̀nà wa.
Amen.
Olúwa yóò dìde, yóò ṣe.
Èmi àti àwọn ọmọ mi,
Máa tó ilé mi.
Akọ̀nà ní Olúwa, èmi àtàwọn ọmọ àti èmi á wà nínú Ọlọ́run.
ọmọ ayé yóò wá Níwájú Olúwa, Olúwa yóò máa ṣọ́ wa, a ó sì rí Olúwa, yóò di rírí fún wa, yóò sì ṣàánú fún wa, yóò fún wa ní ìsinmi káàkiri, yóò sì mọ tọ́ ìṣiṣẹ́ wa, wọ́n fún wa ní ìgbésẹ̀ tá ó gbé, a ó sì ṣe lórúkọ Jésù Kristi.
Nínú oṣù Máàṣì yìí, èmi àtàwọn ọmọ àtìlẹ́ mi, àní máa wà níwájú Ọlọ́run àti iṣẹ́ kó máa kọ́ wa, kó máa tọ́ wa lọ́sàn àti lóru.
Àwọn wà níwájú Olúwa, a sì yóò di rírí fún wa, yóò sì mọ tọ́ ìṣiṣẹ́ wa, yóò mọ darí wa, yóò di rírí fún wa, yóò fún wa ní ìsinmi káàkiri, yóò mọ tọ́ ìṣiṣẹ́ wa, yóò sì mú wa ká ṣe rere.
Ọlọ́run Àti ìjọ Ọlọ́run ká wà níwájú Ọlọ́run.
Ọmọ ọmọ mi, àwọn àbúrò ọmọ àbúrò mi, àwọn wo Olúwa, yóò sì di rírí fún wa, yóò mọ tọ́ ìṣiṣẹ́ wa, yóò sì mọ darí wa, yóò sì a ó sì ṣe rere, yóò fún wa ní ìsinmi káàkiri, yóò sì mọ tọ́ wa ní ìgbésẹ̀ tá ó gbé, a ó sì ṣe rere, yóò darí wa sí ibi táwọn
Ọlọ́run kó máa ṣọ́ ìgbésẹ̀, kó máa ṣàbò wa, kó aláàbò fún wa. Ó ṣe ń kọ́ Ọlọ́run lọ́sàn àti lóru, kọ́lọ́run kó di rírí fún mi, kó sì fún mi ní ìsinmi káàkiri, kó máa kọ́ mi ní ìgbésẹ̀ tí màá máa gbé ká sì ṣe rere. Nínú oṣù Máàṣì yìí, kó darí wa sí ire wa wà, táyọ̀ wa wà, ìgbà in the name of Father and Son and Holy Spirit. Amen, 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 in Jesus' name. Ó ní bá ṣe wí létí òun ló máa ṣe, bá ṣe wí létí ẹ̀ bẹ́ẹ̀ ló máa ṣe fún wa lórúkọ tó Bàbá,
Amen. Amen.
àti Ẹ̀mí Mímọ́.
Amen.
Hallelujah méje o, praise God.
Hallelujah.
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 Our Lord is good.
All the time.
Thank you, Mommy. More, more anointing in Jesus' name.
Thank you, my dear sister. Ìròyìn.